Kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ ń fún ẹ body language látàárọ̀ pé mi ò wà interested, ó dẹ̀ tó fẹ́ ṣá mi jẹ ni. What's wrong with you? Èèyàn tó bá dẹ̀ gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ sí, wọ́n á rò pé ó máa last eternity ni. Wọ́n mọ̀ pé ṣúkẹ́ṣúkẹ́ ni ó máa dàbí èèyàn tó wá sílé ayé tó dẹ̀ ṣọ̀kú ni. Yes now.
Actually, mi ò tí ní fi ṣèbínú because mo mọ̀ kí mo ti disappoint ẹ a couple of times, but you see, this time around it's quite different. Yeah, sorry, ẹni tó bá fojú àná owó òkú ẹ̀bọ̀rọ̀ bọ́lá.
Ẹ bọ́ra máa bọ́ ẹ láṣọ ni. Òṣó ní pé Indomie gan, Indomie tá a bá gbé kaná báyìí, ó sì máa wá kí Indomie tó jiná.
Baby, no, ọ̀tẹ̀ tiẹ̀ jàtọ̀ because mo plan pé tí bá kí ẹ mọ́lẹ̀, wọ́n máa lọ ẹgbàá.
Ó ti ah, ó fẹ́ tẹ́ o, ó fẹ́ tẹ́ o. Mi lẹ̀, mi ò ṣe lálẹ́. Ah, Jésù o, Ọlọ́run Babalọ́lá o, Ọlọ́run o, Ọlọ́run o, gbógun tàwọn tó ń gbóyún tì mí, fìjà fáwọn tó ń bá mi jà. Ọlọ́run iná kàdéjàre Adébóyè, Ọlọ́run Babalọ́lá o, ó ní Bọ́lájí, mo ṣe èrè ṣá, mo fẹ́ ṣe wá ṣe